Ṣe jẹ́.
Èyí nìdí tí mo fi fi ẹgbẹ́ PDP sílẹ̀ - Wọlé Ọ̀kẹ́. Aṣòfin tó ń ṣojú àwọn èèyàn ẹkùn ìdìbò Bòkun àti Oríadé nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àpapọ̀ orílẹ̀-èdè yìí, Ọ̀nàrẹ́bù Olúwọlé Òkè sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun kàn ń lo òun ni. Olúwọlé Òkè, ẹni tó kọ́kọ́ dìbò wọlé sílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àpapọ̀ ní ọdún 2003, ló ń ṣe sáà karùn-ún lọ́wọ́ báyìí, ṣùgbọ́n ó kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ nínú lẹ́tà tó ní déètì ọjọ́ 16 oṣù kẹrin ọdún yìí. Aṣòfin yìí ṣàlàyé pé odidi ọdún 12 lòún fi náwó lé ẹgbẹ́ òṣèlú PDP lórí lágbègbè náà, ṣùgbọ́n ṣe ni wọ́n fi òun ṣe ohun èèlò láti gba ẹ̀bẹ̀ fún ẹgbẹ́ ọ̀hún. Òkè ní àìmọye àwọn ọ̀rẹ́ òun làwọn ti di ọ̀tá nítorí tí òun dúró lórí ẹsẹ̀ òun láti ọdún 2018 pé ìhà ìwọ̀-oòrùn Ọ̀ṣun ni gómìnà yóò ti wá àti pé ìdílé Adeleke ní pẹ̀lú. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lẹ́yìn tí òun ti bá àwọn ojúgbà òun nínú òṣèlú àti àwọn mọ̀lẹ́bí òun ṣèpàdé lòún pinnu láti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Nígbà tó ń fèsì sí ìgbésẹ̀ Wọlé Òkè, alága ẹgbẹ́ òṣèlú PDP lọ́sùn, Ọ̀nàrẹ́bù Sunday Bisi ṣàlàyé pé ọ̀rọ̀ aṣòfin náà kò bá àwọn níjàfù. Ó ní àkẹ́bàjẹ́ àti ọ̀kánjúà ní Òkè, ó ti sọ òṣèlú di okòòwò dípò kó rí i bíi àǹfààní láti sin àwọn aráàlú. Àmọ́ ṣá, alága ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party lọ́sùn, Dókítà Tósìn Ọ̀dẹ́yẹmí ti sọ pé ọ̀kẹ́ àìmọye àwọn tí kò fẹ́ràn ìyànjẹ ló sì máa kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní bí gómìnà Adémọlá Adeleke ṣe sọ ìṣèjọba di ọ̀rọ̀ ìdílé ti dabarú ọ̀pọ̀lọpọ̀ nǹkan káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì tàbùkù bá àwọn olùgbé ibẹ̀. Ọ̀dẹ́yẹmí ṣàlàyé pé gómìnà mẹ́ta ló ń darí ìpínlẹ̀ Ọ̀ṣun. Bí a ṣe ní gómìnà tó wà fún ìdánilárayá náà ni èyí tó wà fún ìṣàkóso, tá a sì tún ní èyí tó ń ronú fún àwọn tó kù. Kò sí ẹni tó nífẹ̀ẹ́ ìdàgbàsókè àti ìlọsíwájú nípínlẹ̀ Ọ̀ṣun tí kò ní mọ̀ pé nǹkan kò lọ déédé fún wa. Ìlú Ẹdẹ nìkan ni àwọn iṣẹ́ ìdàgbàsókè wà, bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ẹdẹ ni wọ́n yàn káàkiri àwọn ààyè tó ń ṣí sílẹ̀. Ẹlẹ́tàn àti alágàbàgebè ní gbogbo àwọn abẹ́ṣinkáwọ́ gómìnà, wọn kò ṣetán láti bá a sọ òtítọ́ ọ̀rọ̀. Ohun tí ó máa mú inú gómìnà dùn sí nìkan ni wọ́n bá a sọ. Àìmọye àwọn ọmọ ẹgbẹ́ yẹn ló sì máa kúrò ṣáájú ìdìbò gómìnà ní ọdún 2026. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.